Ẹ bá ti kéwé fún wa, ẹ jẹ́ kó dìwé. Ìgbà ẹ̀la tó mọ̀ pé yes, magician ni yín. Ìgbà ẹ̀la máa tó gbàgbọ́ nú ewé yín. Àmọ́ báwọn ọmọ ewé kankan bá fi lè wá sí hall yín láì níwèé, ìjọ yẹn la máa falsify gbogbo statement yín pátá fáwọn ọlọ́pàá. Àwọn ọmọ ewé náà ẹ̀rí pàṣẹ mọ̀mọ́ òlóògùn mọ̀mọ́ wọn ní àṣẹ tí ẹ lé gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ halẹ̀ halẹ̀ níwájú wéjè ọ màmá ẹ ti ẹ lé. Àwọn ọmọ ewé náà máa kọ́ fún ara yín pé màmá àṣẹ ẹ lé ẹ̀dẹ̀ lajúlẹ̀ jẹ́ kí immigration gbé wa délé. Bẹ́ẹ̀ bá ṣe wọnú hall báyìí ní Àbíkẹ́ máa ti steady gbogbo àwọn immigration kọ́ tiẹ̀ fàyín wò káwọ́ bí táwọn ọmọ ewé lágbára sí. Ìmí inú yá wọnú hall báyìí, tẹ́ bá máa bọ́ta síta báyìí, Ìkẹjà lẹ máa rí Múrítàlá Muhammed direct ní gàrá nìyẹn, ó ṣọ́ọ̀jù. Ewé yín ò ní lè fún yín ní ìwé. Èmi ìlẹ́gà yẹn gangan máa mọ bẹ́ẹ̀. Anybody tó bá ti wọ bẹ̀ láì níwèé, ẹ má gbàbẹ̀dé lé ní wọlé kó dé Kẹjà náà pé ohun tuntun tó wà tà ní ẹ̀yìn ọmọ mi, ẹ bá mi tẹ̀ síta. Wọlé kó dé Kẹjà, wọnú hall kó dé Kẹjà la wà lọ́wọ́ yìí. Bó bá ṣe ń wọnú hall báyìí, ó ń yọjú lásán, ibi kejì tó bá máa gbà bọ́tà báyìí, wàá bára ẹni wà ní Kẹjà. Múrítà láìwọ rèé, ó tó jọ mẹ́ta. Múrítà láwọn ojú rẹ̀ rèé, ó tó jọ mẹ́ta. Kí ló wá títí ṣe táwọn lè tara rárá kọ́mọ àrẹ́gà yìí ọba gbà á sí Bàrígà àti sísàlẹ̀ Èkó. Ẹ̀yà lọ́mọ báyà yín ta sóbò kóhùn tó dé ká yẹ gbogbo ẹ̀yìn ọ̀tá yéèjì. Mo sọ fún yín, ẹ mọ bó ṣe ń lọ rárá, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ̀yìn ìwé lẹ ló ń kà, ẹ̀ka ojú ìwé rárá, inú ìwé ni kẹka. Ẹ yé ka ẹ̀yìn ìwé mọ́, ẹ kanú ìwé gangan. Ẹ pa àwọn eyín dé, ẹ wá assimilate gbogbo nǹkan tẹ kà kẹ́ fi ṣọgbọ́n. Ẹ yé ka ẹ̀yìn ìwé mọ́, kò sọ̀rọ̀ lẹ́yìn ìwé. Kí lẹ̀ ń ta sí? Ìwọ lọ sí party, ẹ bá mi tẹ̀ jáde o. Lọ sí party yẹn, wọnú hall kó gbàbẹ̀dẹ̀ Kẹjà ní ìwọ lẹ́gà. Ewé ìyá yín ò ní lè gbà yín. Atọ́lórin tó fẹ́ kọrin, gbogbo information yín ṣebí mi lẹ́gà náà rèé. Ẹjẹ́ àjọ fi lẹ́gà yẹn halẹ̀ mọ́ra wa káyé gbogbo ẹ̀yin ọ̀tá yéèjì. Àtọ̀tẹ̀ wa ní ẹ ọmọ yẹn aráge ẹgbẹ́ kí ló máa tọ́jú àwọn ọmọ yìí. Ibo lẹ́yìn tọ́jú àwọn ọmọ yín dé? Ibo lẹ tọ́jú ẹ̀ dé? Ẹ dá wa lóhùn. Ẹ̀yin ẹ ṣe girama gidi, ẹ ní qualities of any, ẹ ń ṣe nurturing mother. Àwọn nurturing mother kì í jáde lójoojúmọ́. Èmi Àbíkẹ́ tí mo ṣì wà lójú dídó dídó dídó, kí ni tèmi? Àwọn ọmọ mi sì ti dàgbà, wọ́n ga tó mi lórí ìdúró. Kí ló dé tí wọ́n lè dúró nulẹ̀ kí n máa tọ́jú ọmọ? Ẹ fẹ́ lé mi lórí ojú ìwé. Ẹ wá ní ẹ àmọ́ ọmọ gbé ẹ kúrò ní ká ayẹwọ́ tó lo ohun yẹn. Ẹ má jọ dẹ́kun ní gbogbo yín. Èyí tó máa ti fún pupa gánú yín, àrò ògùn yín, torí gbogbo yín apààyàn ní ẹ ti sọ pé ẹ̀jẹ̀ máa ṣọ̀njọ́ sí gbogbo ẹ̀ la máa mú dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ìwọ ra T-shirt kó dẹ́kun ni. Gbogbo bí tá ti lọ ṣàyẹ̀wò lórí T-shirt pàápàá, wọ́n ní ìràkóso kádàrá ẹ̀rù ni àwọn destiny changer. Wọ́n fẹ́ change destiny mọ́ yín lọ́wọ́. Ẹ ní ṣí party lọ lágbára Ọlọ́run. Ẹni tó jọ kú ẹ̀ bá ti pé kò ní wẹ́ni tó bá fi kọ́ lọ́rùn pé gbogbo àwọn tó bá wọ̀ báyìí, ọkàn kan lọ́mọ wọ̀ yọ ẹ ti yín ò ní jẹ́ ti yín o. Ẹ̀yin tèmi Àbíkẹ́, ẹ ṣọ́ra, deportation ló bá dé lọ́wọ́ yìí. Wọnú hall ìlẹ́gà kó yọjú kejì bẹ́ẹ̀ kó gba bẹ̀dẹ̀ kẹjà ní gàrá ni. Àbíkẹ́, wọ́n wò yín bá wọn ní bùrọ̀dá ojú ẹ̀yìn rèé, ó tó jọ mẹ́ta. Kí ló wá Ìkẹjà ló máa kọ́ra fún Ìkẹjà la máa kọrin fún yín bẹ́ẹ̀ o. A ní kí ló wá kókó ṣe tẹ́rù ní fẹ́rẹ́ mọ́ra kò máa àyíkọ́ ẹ̀yà lọ́ máa yíkọ́ yí pẹ̀lú Kẹjà Bàrígà. Wọ́n dà yín sí market labour. Ẹ ṣiṣẹ́ orí yín á fẹ́ pálátẹ̀kọ̀. Ẹ máa jẹ ká ní pé kí ni mo lọ fún mi mọ̀ pé kí n wọlé kí n dé Kẹjà ní ìbáṣepọ̀ sọ fún mi ìbámọ̀ dé bẹ́ẹ̀. What?
Gbà ojú rẹ̀ rèé o. Nù rẹ ní ojú rẹ̀ rèé. Àǹtí, ojú rẹ̀ rèé. Kí ló kúkú ṣe